Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣọ̀n káàkiri gbogbo ayé, níbi tẹ́ gbé ti lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, yóò mọ̀ dùn fún wa ní lágbára Ọlọ́run. Nǹkan kan mo ní kí n sáré tún mú wá sójú ìwòran ẹ̀yin èèyàn wa ká fún yín ní latest update. Lónìí olónìí ni bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá ni wọ́n wọ̀lú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé mọ̀ wípé lónìí olónìí ni gbogbo àwọn èèyàn ní ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n jáde, ni wọ́n ṣe ìwọ́de tó lágbára tako ìṣekúpani tó wáyé nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá àwọn náà darapọ̀ mọ́ ọ̀pọ̀ èèyàn. Bàbá sì sọ tó ń jẹ́ tẹ bá ń gbọ́ ògúlùntù ọ̀rọ̀ ó jábọ́ lónìí. Ìdí gan nìyẹn o tí mo ṣe fẹ́ mú fọ́nrán yìí wá fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ lè mọ ohun tó ṣẹlẹ̀. Irú àwọn ọ̀rọ̀ wo ni bàbá ìmáàmù sọ nílùú Ògbómọ̀ṣọ́ lónìí? Fọ́nrán yẹn ń bẹ ń bì. Ṣùgbọ́n kí n tó mú fọ́nrán yẹn wá sójú ìwòran yín, gbogbo ẹ̀yin èèyàn wa tó kàn tiẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ darapọ̀ mọ́ ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n, ẹ má mọ̀ gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá sì ti subscribe tán, ẹ rí notification bell kan náà lọ́wọ́ wájú ẹ̀, ìyẹn báyìí bí agogo ni, atanilólobó ni, ẹ make sure pé ẹ tẹ̀ yẹn náà. Tẹ́ bá ti tẹ̀ yẹn sí, ìyẹn gangan ní òun jẹ́ ẹ mọ̀ bá a bá ń ṣe live show wa lọ́wọ́ tàbí a bá fi fídíò tuntun míì sórí ìkànnì wa, òun ní òun ta yín lólobó. Láì wá rojọ́ jù, láì dé ìnà pẹnu, ẹ jẹ́ ń gbé bàbá fọ́nrán bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ń fi hàn yín kẹ́ wá wo àwọn ògúlùntù ọ̀rọ̀ tí bàbá sọ lónìí nílùú Ògbómọ̀ṣọ́.
Yorùbá Nation.
Ẹ̀sùn afẹ́gbọ́ ọ̀rọ̀ ṣókí lẹ́nu wọn tọ́jọ́ ti lọ.
Sọlú wà lánàá bí rẹ̀ pẹ̀lú. Ẹ Yorùbá ànábì bíi ti lọ́rin. Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin dáadáa.
Bàbá wa Chief Imam Yorùbá.
Ìlú mẹ́ta náà ló wà nílẹ̀ Yorùbá.
Wọ́n ti wọ̀lú Ògbómọ̀ṣọ́.
Tẹ́gbẹ́ agbára wà ńbẹ̀.
Láti ìjẹta bàbá lọ sí ìpínlẹ̀
Àìdẹ̀ pariwo. Àkọ́kọ́ ńbẹ̀ náà ni Abẹ́òkúta.
Kogi láti Ilé-Èrè láti ìjẹta tí wọ́n ti kúrò nílọrin, wọ́n ti wọ̀ lọ́rin padà báyìí o.
Àfẹ́ẹ̀rí tó dájú bẹ́ẹ̀
Bàbá tó ní l'Ógbómọ̀ṣọ́ báyìí o.
Ìlú táwọn àjẹ́ péjọ sí náà ń pè ní Ọ̀tà. Ẹ̀kejì ń bẹ nínú ìlú tó lágbára nílẹ̀ Yorùbá, ibẹ̀ la wà yìí, Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àfẹ́ẹ̀rí tó dájú ń bẹ tí sì ṣiṣẹ́. Àìwá pariwo wípé agbára wà Ògbómọ̀ṣọ́ ẹ̀ lè rí pọ́fọ́ọ̀mù ta. Oríire tó wà nílẹ̀ Yorùbá lónìí, nínú 100%, Ògbómọ̀ṣọ́ fẹ́ mú 30%, torí pé wọ́n á ran àwọn èèyàn lọ́wọ́ lóríṣiríṣi láyé. Ẹni tí ń wọ́ ọmọ àní ẹ̀ l'Ògbómọ̀ṣọ́, ẹni tí ń wọ́ ọmọ àní ẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Wọ́n àbí ẹ̀ bá ní stroke wà ní ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ yóò sì wòsàn. Ògbómọ̀ṣọ́ ò ní parẹ́ láíláí o. Ìkẹta ń bẹ̀, òun náà ní Ìlọrin. Ìlọrin bí tán ti ń lọ irin, tán ti ń lọ èèyàn. Má rí. Bá a ṣe wá jẹ́ ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwa pàlàpọ̀. Nígbà tí wọ́n bá wá ń jiyàn pé l'Ógbómọ̀ṣọ́, ọkàn lọrin o. Tọ́ba yìí ti kàn lọrin, ọkàn Ògbómọ̀ṣọ́. A gbọ́dọ̀ mójútó báńdírì wa dáadáa. Yorùbá tá a ṣe yìí, ó ní ọ̀nà méjì tá a máa ń gbà sí: ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ lágbára. Tó bá lọ mọ́sálásí, ó lọ sí lọ́ọ̀ ni. Kò sóògùn ìbọn ní mọ́sálásí o àbí ṣọ́ọ̀ṣì. A níyùn lọ́tọ̀ l'Ógbómọ̀ṣọ́ àti Ìlọrin àtàbẹ́òkúta. Kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ dákun, ẹ ṣera yín kiri, ẹ dúró dáadáa. Ẹni abágbámú sójú àwọn ọlọ́pàá náà làbí sọ yìí tó jí ìyàn gbé nílé Ògbómọ̀ṣọ́, ká tó fà á fọlọ́pàá, òǹdè kan bẹ tá a máa fi ń nàyẹ̀ nílọrin. Torí pé ẹni tápà yìí Gbénga láti USA, ó dùn wá o, ó dùn wá o, ó dùn wá àbí ó dùn wá? Ẹni tó wá pa gangan kó tó dijọ́ 7 lónìí, Ọlọ́wọ́ pa.
Ẹ má nà sí mi o, ẹ bá sọwọ́ sẹ́yìn ọwọ́ báyìí. Ẹ dákẹ́ má nà sí mi, ẹ̀yin ọwọ́ ni ẹ má bá wí. Gbogbo ẹ̀yin tẹ́ pa Gbénga nílùú Ògbómọ̀ṣọ́ yìí, ẹ parẹ́ lọ́wọ́. Mo sọ ńjọ́ kìíní àná wípé ẹja múra wa lẹ̀ Yorùbá. Áyà tá a fẹ́ kà yìí, ẹ rí o, àti wọ́n tó gba 5 million, àti wọ́n tó gbówó pamọ́, àti wọ́n tó bá a sí ààrẹ, àti wọ́n tó wọ́n gbogbo wọn parẹ́ kó tó jọ méje. Ẹ ò bá mi wí ní èdè tí wọ́n fẹ́ bá yí wí, torí pé wọn ò lè yàn wá jẹ́ ńlẹ̀ Yorùbá ká dákẹ́. Káwá nígbà náà pé ẹ̀sìn ni àṣẹ̀sìn bílẹ̀dì wèrè. Ẹ̀rọ wọlé ní ìwú yọ̀bàrà ẹ̀ lọ síta. Ọ̀rọ̀ ti kọjá ẹlẹ́fọ̀ọ́ lé ń jó omi ọ̀fẹ́ ọ̀paná. Bí tá à ń lọ là ń lọ, àpàdà sẹ́yìn. Ẹ wá bá ṣe báyìí, ẹ̀yin ọwọ́ ni ẹ wí sí. Gbogbo wọn tó lọ́wọ́ kú nípa kú Gbénga àti Rachel àtọlọ́kadà tó gbówó lọ́tọ́ látòní lọ, òní ní Monday kó tó dijọ́ méje, gbogbo tó bá wò wà, ikú kọ́kọ́ ó dàṣẹ. Ẹ sọ pé Allahumma ya malaka aliku kulu máa rádà ní bisuyi bẹ̀rẹ̀ aki malakaka yailu walijinu malakaka kọ̀yísù wábì aki alamu tarakaifa falarobuka bí àsíábì fíìlì alamu yẹjali kẹ̀dáhùn fìtẹ̀lìlìlì wàrísálà àléhì tọ́yẹ́rẹ́ àbábílà tẹ̀rìmìhì bí ìjára tí nísìtìmì fájà aláwọ̀ fàásùfí màkúrù ẹ̀fẹ́ ìwọ́n. Ìkejì bẹ́ẹ̀, ẹ dákun ẹ̀yin ọ̀dọ́, ìtàn pè ní OPC wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́. Ìtàn pè ní Àgbẹ̀kọ̀yà wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́. Ọ̀túnba Ààrẹ Ọ̀nà Kakanfò, Ọ̀túnba Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní bàjẹ́ fún wa. Mo ti rí kálukú, mo rágbẹ́kọ̀yà, mo rí OPC, mo rí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́. Mo wá kí kábíyèsí wa púpọ̀, àwọn ọba arẹnu. Ẹ bá ṣe kábíyèsí fún wọn. Ẹ máa wò ó, tẹ́mi ọba mi bá gùn, ìwà ni o. Ìtara ìlú bá ń fẹ́ ní kọ́ bọ́ bá wọn fẹ́ o. Ọba tí ọba bá wọn fẹ́ tara ìlú fẹ́. Tọ́gbọ́n òun ló kó màálù fáwọn bòròró pé kọ́ máa dà á kó máa fi joko wá. Ẹni tó kó màálù fáwọn bòròró táwọn ń pè kábíyèsí, àwọn bòròró yìí pa Yorùbá. Ó ní ẹ sáà mọ̀ wọ́rí ni wọ́n sọ fún dìbò pé ẹ rìlíìsì wọn. O ò lè pẹ́ lérí ọba o. Oníjọ́ tó mú ọmọ wa Sunday Igboho, mo lẹ́yìn tẹ́ ẹ lọ́wọ́ mẹ́ ẹ parẹ́. Bó ṣe rí nù, ọ̀rọ̀ ti kọjá ayé lẹ́fọ̀ọ́ lé ń jò. A gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run abẹ́rẹ́ kankan àfọ́ lọ́hùn. Kí ló wà l'Ábùjá? Kí ló wà l'Ábùjá? Ó ti tán. Àwọn gan náà ní fọkànbalẹ̀ mọ́. Bọ̀dà fẹ́ kí fọkànbalẹ̀ ọ wà láti Jẹ́bà, Ìlọ́kọjà tó fi dé Ònìṣà ní báńdì ilẹ̀ títí wa. Ẹ lè máa pààyàn ní nọ́ọ̀tì kọ̀ọ̀kan wá. Wọ́n jà ní lẹ́kẹ̀jì kọ̀ọ̀kan wá. Ẹ̀ bá àmọ́ dúró ara yín kọ̀ọ̀kan wá. Ẹ̀ bá àmọ́ fìlà yín ṣògbówó kọ̀ọ̀kan wá. Àmọ́ ńlẹ̀ tiwa l'Ógbómọ̀ṣọ́, ẹ wàá pa èèyàn, á pa yín padà o. Ẹ kú o. Ẹ bá wo Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀kejì, ẹ kú. Ẹ kú.